Concealing nasu.
To ai akwai lamba, har yanzu bai tsira ba. Wancan ɗin ma za an je za a kira shi.
Ba damuwanka bane yanzu.
Kai kai, ga lamban su nan, ga lamban mai karɓa ma. Shi ma za a je a kira a kama shi kuma still.
A fasinjan ka ne muke tausaya musu yanzu ai.
ALF Yorùbá TV.
Ó ti di woro sí woro báyìí láàrin ikọ̀ àwọn agbésùmọ̀mí méjì tó ń jà sí ipò agbára ní ìpínlẹ̀ Katsina. Ènìyàn 10 náà ti ṣekú pa láàrin ara wọn. A dúpẹ́ pé ìmáàmù mọ́sálásí tán ṣe bẹ́ẹ̀ tán jí gbé náà ti gba ìtúsílẹ̀ padà báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tọkọ́nàjà bo àwọn ajínigbé náà. Lórí fídíò tẹ́ ẹ wò lẹ́ẹ̀kan, ọwọ́ ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí òun ló máa ṣe bẹ́ẹ̀ tẹ dírẹ́bà kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi iṣẹ́ láabi rán lórí bó ṣe kó ọ̀pọ̀lọpọ̀ ta ìbọn bó ṣe ń kó ṣe ìrìn àjò lópòpónà Màídúgùrí sí Kaduna. Ìjà àgbòrò ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Taraba o, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn lẹ́yìn táwọn Fúlàní tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbẹ̀san lórí ikú ọ̀dọ́mọkùnrin èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa nínú àwọn ọmọ Fúlàní náà. Ẹ jẹ́ ká máa dámúsọ àjọyọ̀ kalẹ̀ fún Olúbàdàn tuntun o. Ọba Rashidi Ládọjà ni wọ́n ti kéde ọjọ́ ìwúyè orí adé ọ̀hún gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì. Àkùbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lọ́jọ́ balẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn ẹ̀túnjà máa wo ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Mo ló ti di woro sí woro láàrin ikọ̀ àwọn agbésùmọ̀mí méjì tó ń ṣe bẹ́ẹ̀ já sí ipò agbára ní ìpínlẹ̀ Katsina. Ènìyàn 10 náà ti ṣekú pa láàrin ara wọn báyìí. Lọ́jọ́ ajé Monde ọ̀sẹ̀ tá ń lò lọ́wọ́ yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ kó ọmọ jáde ní agbègbè tó pè ní Gidamai Ahure ìtòsí Sayaya ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé ikọ̀ àwọn agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ péjú pésẹ̀ síbi tí ọ̀kan láàrin wọn tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkómọjáde fún ọmọ tuntun èyí tí ó bí sílé ayé yìí lásìkò ọ̀hún náà ní èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn ikọ̀ agbésùmọ̀mí méjèèjì níbi tó ti ṣe ní àlẹ́ wípé ẹni tó jẹ́ olórí ikọ̀ agbésùmọ̀mí kan Samaila èyí tó wá láti abúlé Salihawa pẹ̀lú ẹnì kejì tó náà jẹ́ olórí àwọn agbésùmọ̀mí tó kọ tiẹ̀ jẹ́ Muhammadu tó ń wá láti abúlé Mahariba ní ìpínlẹ̀ Katsina nájọ táwọn síra wọn tó sì jọ ṣe àlàyé pé èmi jù ọ́ ìwọ jù mí, òun ló bí wàhálà ọ̀hún láàrin wọn. Àwọn tó jẹ́ olùgbé agbègbè náà náà fi òun náà léde sí orí àwọn tó jẹ́ olùgbé agbègbè náà náà fi ìròyìn náà léde sí ọ̀dọ̀ Zagazola Makama lẹ́ni tó ń rí sí ìwà ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti Lake Chad. Nígbà tó náà fi léde síta, ó ní gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ òun lọ́wọ́, ènìyàn 10 làwọn ènìyàn náà ti ṣekú pa láàrin ara wọn látàrí ipò agbára èyí tí wọ́n ń jà fún níbi tá ti ṣe náà lẹ́ pé olórí agbésùnmọ̀mí kan Samaila ọ̀hún ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn rẹ̀ tó ti tán lò láti fi agbára hàn ara wọn bí wọ́n ṣe ní agbára jura wọn lọ. Adúpẹ́ o, ìmáàmù mọ́sálásí tán ṣe bẹ́ẹ̀ tán jí gbé ló ti gba ìtúsílẹ̀ padà báyìí ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí ikọ̀ gbogbo rẹ̀ yìí dojú ìjà kọ àwọn ajínigbé náà. Ìmáàmù ti mọ́sálásí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Malam Abdulsamadu, ìmáàmù mọ́sálásí Zurmi, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tí à ń lò lọ́wọ́ yìí pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé lásìkò tí ìmáàmù ọ̀hún tó fẹ́ lọ rèé kírun alẹ́ tá a mọ̀ sí ìsáyè, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ di pàǹpá tó sì gbé ìmáàmù náà ó di tóló nínú ọkọ̀ tí wọ́n sì jí gbé lọ sí inú igbó láti bí ọjọ́ ìṣẹ́gun títí di èní tí ń ṣe ọjọ́rú Wednesday. Ó ní àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n fi ń sakitiyan wọn láti ṣe àwárí ìmáàmù ọ̀hún ní ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbé lọ. Báyìí ni wọ́n ṣe pàdé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún nínú igbó tó sì jọ rọ̀jò ìbọn kalẹ̀ bo ara wọn. Ẹ̀bẹ̀ kú mọ̀ pé bí ní méjì tó bá kan ní dandan ni ìkànnì láti tẹ̀ fún kan. Níṣẹ́ ní kọ́ ọmọ ogun lẹ̀ yìí náà lé àwọn oníṣẹ́ láabi náà wọnú ìgbẹ́ lọ tèfètèfè. Bẹ́ẹ̀ náà sì ṣe bẹ́ẹ̀ tú ìmáàmù náà, Ìmáàmù Abdulsamadu, tán tú kalẹ̀ láì fi ara pa, èyí tí wọ́n ní ó wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́ látàrí bí nǹkan ṣe rí nínú igbó tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dè é mọ́. Àmọ́ báyìí o, wọ́n tí ara rẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ wálẹ̀ yóò darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Níṣẹ́ nínú àwọn ènìyàn dùn pé àwọn ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣiṣẹ́ náà láṣeyè tí alákàn tó ń ṣe pò. Lórí fídíò yìí tẹ́ wò lẹ́ẹ̀kan òun, níṣẹ́ ní ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tẹ dírẹ́bà kan pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi ṣe gbé iṣẹ́ burúkú ran àkàkàmọye ọta ìbọn ó ní wọ́n kó fún dírẹ́bà náà láti lọ rèé gbé kalẹ̀ ní òpópónà Màídúgùrí sí Kaduna. Ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ rí àṣírí àwọn oníṣẹ́ láabi pẹ̀lú bọ́n ṣe ṣe náà lẹ̀ wípé ọkọ̀ tí ó ń ṣe ìrìn àjò láti Maiduguri lọ sí Kaduna ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ náà dúró ní checkpoint tán ló wà ní Nafada. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe náà lẹ̀ wípé ẹni tó jẹ́ awakọ̀ ọ̀hún òun gangan ló ṣe bẹ́ẹ̀ pé àwọn ọmọ ogun lẹ̀ yìí sí àkíyèsí wípé ẹ wò ó, wọ́n fi ẹrù yín rán mi ní o láti Maiduguri lọ sí Kaduna, ṣùgbọ́n òun ò mọ̀ tó wà ń bẹ́ẹ̀ pẹ̀lú bọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n di ẹrù náà rùmúrùmú téèyàn kankan sì lè jú, téèyàn kankan sì lè lóye ohun tó bẹ nínú ẹrù ọ̀hún. Òun ló mú kí àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí kí wọ́n já gbogbo àwọn ènìyàn kan bẹ nínú ọkọ̀ náà kalẹ̀ àti àwọn ẹrù. Bẹ́ẹ̀ ni wọ́n tú ẹrù ọ̀hún délẹ̀gbọ̀n nàbárí àkàkà ìmọye ọta ìbọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó lójú móhùnmáwòrán, nígbà tí wọ́n ṣe ìwádìí, wọ́n jẹ́ kó yé ni pé ìkan lára àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí ó jẹ́ ti Sector 2 ní Damaturu tí ń ṣe ìpínlẹ̀ Yobe, ó ní ó ṣe bẹ́ẹ̀ fi ọta ìbọn náà tó fi ránṣẹ́ sí àwọn ajínigbé agbésùmọ̀mí aṣekúpani tán bẹ ní Kaduna. Bí ọwọ́ pálábá rẹ̀ ṣe wá ṣẹ́gi báyìí, níṣe ni inú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dùn pé eléyìí tún jẹ́ àṣeyọrí kan tó láàmìlaka tó jẹ́ gbòógì pẹ̀lú bí ọwọ́ ṣe ba àwọn ènìyàn náà. Nígbà tí wọ́n sì ṣe náà lẹ́ pé wọ́n ti fi ohùn náà ránṣẹ́ sí iléeṣẹ́ ọmọ ogun tí ń bẹ ní Damaturu yìí ní Yobe pé kí wọ́n ṣe àwárí ìkan lára àwọn ọmọ ogun lẹ̀ yìí tó wu ìwà náà, kí wọ́n sì fi páńpẹ́ òfin kan fi gbé. Ẹ jẹ́ kó lọ́wọ́ bọ́tìnì wá gbé fídíò ọ̀hún wọlé kó mọ̀ jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó.
Buɗe, buɗe, buɗe shi ne.
Yadda suka silin nasu.
To ai akwai lamba, har yanzu bai tsira ba. Wancan din ma in an je za a kira shi.
Wannan ba damuwanka bane yanzu.
Kai, kai.
Ga lamban su nan, ga lamban mai karba ma. Shi ma za a je a kira kama shi kuma still.
A fasinjan ka ne muke tausaya musu yanzu ai.
Kai naka sako ne.
Sai ai fasila. Sai ne da bude.
Ka bude. A bude, a bude, a bude. A bude.
Kada ka hada ya shi gefe da wannan
Daban.
A bude su.
Shi yana ga yana da wayo.
Doko abun nan na ce kai wannan akwai
Tun da ka daga ga kace wannan abu yana da nauyi.
Kaga new ones ne wannan. Kaga new ones. Sake
Bude wancan, bude wancan.
Kai, ka wuce, ka wuce, ka wuce.
Bude wancan. Bude wancan.
Duk shi ne. Ai mu a kasan nan
Ta ya insurgency zai kare? Insurgency can never finish.
Ba na gaya maka ba.
Eh.
Ce baya.
Ẹ káàbọ̀ padà ní ìròyìn tẹ̀ síwájú báyìí. Ìjà gbọ́rọ̀ ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Taraba ò lẹ́yìn tó ṣekú pa ọmọ Fúlàní kan, làwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ náà bá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn olùgbé agbègbè ọ̀hún. Ó kéré tán ènìyàn mẹ́ta ló ti jọ́ lọ́hùn pè. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ọmọ ọdún 13 kan tó jẹ́ ọmọ Fúlàní tí ń ṣe bẹ́ẹ̀ tó ń daran tó pe orúkọ rẹ̀ ní Ali Shaibu ní Borno Kùrukùru ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé lọ́jọ́ 17 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọ̀dọ́kùnrin tó jẹ́ Fúlàní tí ń da ẹran ọ̀hún ní àsìkò tí wọ́n ní ó fẹ́ da màlúù wọ inú oko tó pè ní Beni Seed Farm, èyí tí wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó bẹ ní oko ọ̀hún wọ́n kọ̀ fún un láti da màlúù kọjá ní inú oko náà lásìkò tí ń bá wọn jiyàn. Kéde àyèdè sì bẹ́ sílẹ̀ náà ni wọ́n sá ọmọ ọdún 13 ọ̀hún ní àdálágbárí àti ní ẹsẹ̀, èyí tí wọ́n ní ó padà kú sí ẹgbẹ́ oko arákùnrin tí ó jẹ́ ẹ̀yà tífì kan yẹn tó pe orúkọ rẹ̀ ní Ohembe Ega Suwega, ẹni ọdún 55. Lẹ́yìn tí ìròyìn náà dé tí igbó àwọn Fúlàní darandaran ẹgbẹ́ rẹ̀ ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ tamara tó sì di pàǹpá tó palẹ̀ ogun mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ya bo àwọn ènìyàn ní agbègbè ọ̀hún níbi tó ti ní àwọn ẹ̀yà tífí mẹ́ta kan ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fìbọn já okùn ẹ̀mí wọn báyìí níbi tó ti dárúkọ Abrahamu Akule, ẹni 40 ọdún, Tengu àti àwọn obìnrin míì. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlẹ́ wípé arábìnrin kan ó ṣe bẹ́ẹ̀ gbé ọmọ lọ́wọ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí ìjà àti làásìgbò àwọn Fúlàní darandaran ọ̀hún tó wọnú ìlú náà ni ó gbé ọmọ ọwọ́ rẹ̀ kalẹ̀ tó sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sá lọ. Ó ṣe ní òwe Yorùbá tó ní bíná bá ń jó ni tó ń jọmọ ẹni tára ẹni làákọ́gbọ̀n, ṣùgbọ́n níṣe ni ó jẹ́ ìyàlẹ́nu pé àwọn Fúlàní darandaran ọ̀hún wọ́n tó padà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọmọ ìkókó ọ̀hún èyí tí ó gbé kalẹ̀ tẹ́ẹ̀mí ènìyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, tí òǹkà sì ti jẹ́ mẹ́ta báyìí. Bẹ́ẹ̀ náà ṣe ní àlàyé pé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní David Kahuri, Joseph Jingili, William Zandi, ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lẹ́yìn tí wọ́n fi ara gbọgbẹ́ látàrí ìjàmbá tí àwọn Fúlàní darandaran ọ̀hún ètàn ṣe. Àmọ́ àwọn olùgbé agbègbè náà wọ́n ní ikọ̀ ọmọ ogun lẹ́yìn tí ń dá sí ọ̀rọ̀ ọ̀hún tó sì ti ń jẹ́ kí àlàáfíà kó máa jọba ní agbègbè náà. Ẹ jẹ́ ká máa dámúsò àjọyọ̀ kalẹ̀ fún Olúbàdàn tuntun Ọba Rashidi Ládọjà tí wọn yóò wúyè fún lóṣù tó ń bọ̀ yìí gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún orí adé tuntun tìlú Ìbàdàn, èyí Adéọlá Olóko, tó ṣe ní àlàyé lásìkò tí àwọn oníròyìn tó ń ṣe àbẹ̀wò sí ilé orí adé tuntun ọ̀hún èyí tó ń bẹ ní Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé orí adé Ọba Rashidi Ládọjà òní yóò jẹ́ Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì èyí tí wọ́n yóò ṣe ìwúyè fún ní gbọ̀ngàn ńlá Màpó tí ń bẹ ní ìlú Ìbàdàn. Yóò wáyé ní inú oṣù kẹsàn-án, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tó ti ṣe bẹ́ẹ̀ buwọ́lu kí orí adé ọ̀hún kí ó ṣe bẹ́ẹ̀ dé ipò àwọn babalá bàbá rẹ̀ tí ń ṣe Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun. Ẹ jẹ́ ká máa ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí torí kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge màdèmọ́gẹ̀ fìlẹ̀ ní kọjá ìpín ìpéjú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa tẹ́tí dúró tì wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di àkókò yìí pé ṣé àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ subscribe fún wa náà, ẹ ṣé o, àmọ̀rírì ìdúró tì yín àti bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tẹ́ ẹ bá gbọ́ tó kù díẹ̀ káàtó nínú àwọn ìròyìn tẹ́ fẹ́ pè wá sákìyèsí, mo máa ń sọ pé àkì mọ́ ni kórìmọ́mì lọ́rùn ẹni, ẹ pè wá sákìyèsí, a sì kì í ṣe agbọ́mágbà, a ṣe àmúlò gbogbo tẹ́ bá ṣe bẹ́ẹ̀ pé àkíyèsí wá sí. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa fi tiwí gbé tiwa lárugẹ lọ́nà wo, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like, ẹ bá wa comment, kẹ́ ẹ bá wa fọ́n káàkiri ibi tí ó yẹ kí ó máa dé. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ ti tèmi jẹ́ tó kọ́ tó tún mú wá sójú mọ́ọ̀máwòrán yín títí di ìgbà tá a tún padà máa jọ pàdé lórí ìkànnì yìí. Aburú wa kéré ni, àbó tóbi, kò ní jẹ́pìn mi, kò sì ní jẹ́pìn yín tẹ́jú olólùfẹ́ wa náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tásìkò yìí.
LF Yorùbá TV.